إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، أيها الإخوة الكرام المشاهدون الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn kíkí ta kí Ọlọ́run, ta sì wá tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Anábì Muhammad, akíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tá ń tọrọ ń pé kọ́lọ́run jẹ́ a lè kíra wa nínú ọgbà àlìjánná lọ́jọ́ àjínde náà ni pé àlàáfíà Ọlọ́run, àánú rẹ̀ àti oore àjẹ́ǹjẹ́tán rẹ̀ kó máa bá gbogbo agbé láyìíká yìí tẹ̀lé wa. Àwa mùsùlùmí jákèjádò ibi yòówù tá lè wà lórílẹ̀ àgbáyé, ta nífẹ̀ẹ́ sí àti mọ bá wa ká lọ lórí iléeṣẹ́ wa, iléeṣẹ́ Sunna TV Yorùbá tó kalẹ̀ sí ìgboro Kútọ́nù nínú ìlú Benin. A kíra wa káàbọ̀ sórí ètò wa, ètò ẹ̀kọ́ Al-Qur'an, èyí tá tún mọ bára wa ní gbólóhùn níbi ọlá tí ń bẹ fún ìmọ̀ jókòó láti máa gbọ́ ẹ̀kọ́ Al-Qur'an, àbí ìmọ̀ jókòó níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ Al-Qur'an, tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ Al-Qur'an, tó ti ń ṣàlàyé tí ń bẹ nínú Al-Qur'an. Ṣáájú ká tó máa lọ, àtọrọ lọ́dọ̀ Ọlọ́run kó dákun kó bá ṣàlékún oore fáwọn onísábàbí iléeṣẹ́ yìí, àwọn ẹni tí wọ́n ṣàyàkàǹkà lábẹ́ àṣẹ Ọlọ́run tí wọ́n dúró ti iléeṣẹ́ yìí níbi owó níná, àwọn ọmọ bàbá wa Ají Sefu Sakari Kọ́ṣe. Ọlọ́run jẹ́ kálukì á máa da fún bàbá náà, má jẹ́ kí àtúbọ̀tán àwọn ọmọ náà má jẹ́ ó bàjẹ́ lápapọ̀ wọn. Gbogbo nǹkan ní wọn, Ọlọ́run má náwó bàjẹ́ sọ́kan nù rẹ̀. Báyìí ó kan á rìn kó rí mi lọ́rùn tó bá wa ṣàforíjì wọn kó tó di pé ó gbà wọ́n sọ́dọ̀. Bákan náà la tọrọ fún àwọn aṣáájú wa nílé iṣẹ́ yìí tí wọ́n bá wa darí ètò yìí, àwọn dọ́kítọ́rù wa, Dr. Abdulrahim Shitu Sani, Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí wọn, bá wa lékún làákàyè wọn, bá wa ṣamọ̀nà wọn ju bí àwọn náà ṣe ní ìgbìyànjú lọ. Gbogbo àwọn onímọ̀ tí wọ́n kọjá gba àyè yìí táwọn náà ń fi ìmọ̀ wọn fi ṣe ayé lóore lórí dáadáa, Ọlọ́run bá wa ṣàlékún ìmọ̀nà fún wọn, bá wa ṣàlékún ẹ̀mí gígùn, àlàáfíà àti àrísìkí. Jẹ́ kó mọ re tí ó ṣe ju àwọn náà lọ kó gbẹ̀yìn wọn lọ́kọ̀ọ̀kan. Allahumma amin. Àtọrọ fún gbogbo ẹ̀yin mùsùlùmí náà tó ṣe wípé ẹ̀ ń fi iléeṣẹ́ Sunna TV ẹ fi ń ṣe ìmọ̀ wa lékún lórí àgbọ́yé ẹ̀sìn yín àti ìfisúnmọ́ Ọlọ́run ọba. Owó lẹ̀ ń ná, àsìkò lẹ̀ ń ná, àlàáfíà lẹ̀ ń ná, Ọlọ́run ọba ò ní fi kan fi wọ́n yín o, ẹ̀ sì ní ná ní níná ànádànù. Wala la ilaha illallah. A tún tọrọ bákan náà fún àwọn ẹni tí ń ṣiṣẹ́ léṣẹ́ náà, gbogbo àwọn tó wà lójú ẹ̀rọ ní lọ́lọ́kan òjọ̀kan, Ọlọ́run má bà dàda wọn jẹ́, bá wa dúró tì wọ́n, bá wa lékún àlàáfíà wọn, ilé ọ̀nà wọn jẹ́ ó tòrò, ọlá ìpé méjì rẹ̀ Ọlọ́run. Ẹ̀yin mùsùlùmí, eré àkọlé tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lénìí, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run tí kọ́kọ́ ń sọ fún wa wípé kitabun anzalnahu mubarak. A wá padà síbi ìjókòó tó jẹ́ ìjókòó Al-Qur'an, kí lè rí ẹ̀, kí lọ́lá tí ń bẹ ńbẹ̀. Kò pamọ́ fẹ́ni kankan nínú gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí ọmọlẹ́yìn Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé Al-Qur'ani tírà ọlá ni, ọ̀rọ̀ ọlá ní jẹ́ bẹ́ẹ̀.
Nítorí pé ọba tó ní ọba ọlá ni. Kitabun anzalnahu mubarak. Ọlọ́run ní tírà kan tó ṣe ń gbé asọ̀kalẹ̀ ní tírà tó kún kẹ́kẹ́ fún oore tí ò lè tán, oore tí kì í tán. Laysa li barakatihi hadd. Oore tí ń bẹ nínú alukur'an kò ní àlà. Wala yablughu kunha barakatihi wasfu. Ààrùn nítọ̀hún tó mọ̀ nǹkan ròyìn tó wá lè ròyìn ibi tí oore alukur'an ibi tí ó pín sí. Faqad atlaqa Allahu wasfa albarakati alayhi. Ihun tá ń pè ní albarka, òun náà ní oore tí kìí tán láíláí. Ọlọ́run sì wá pé tírà alukur'an ní oore tí kìí tán. Ta'dhiman lahu, lẹ́ni tọ́lọ́run bá fi ń gbé tírà yìí tóbi. Wa bayanan li adami haddiha, lẹ́ni tọ́lọ́run fi ń ṣàlàyé pé ẹ lè rí àlà fún oore ẹ o. Aw intihaiha, bèlè ń pẹ́ máa wò pé oore ẹ lè tán àbó lè pin. Àwa mùsùlùmí, oore tí ń bẹ fún ìjókòó alukur'an, tá bá wa lọ, tá bá wa bọ̀, ká má wulẹ̀ ṣe wàhálà. Aṣáájú wa tọ́lọ́mọ bá fi kùránì ránṣẹ́ sí, sallallahu alayhi wa sallam, ó kó àwọn ọ̀rọ̀ yìí jọ sínú, ó kó sí ọ̀nà mẹ́rin fún wa, àbí ó fi gbólóhùn mẹ́rin fi kó àwọn oore tí ń bẹ fún ìjókòó alukur'an, ó fi kó jọ fún wa. Alákọ̀ọ́kọ́, ká tó wọnú ọ̀rọ̀ anábì Muhammad sallallahu alayhi wa sallam, ìbá ń pé Ọlọ́run tó lọ̀rọ̀ náà fúnra rẹ̀ gangan ròyìn ẹ̀ fún wa, tó sì sọ pé tíra àlùbáríkà ni, ó ti tó kéèyàn máa rò pé kí ni mo tún wá lẹ́yìn ẹ̀. Ọlọ́run ní wa hadha kitabun anzalnahu mubarak. Èyí ni tíra tá a gbé kalẹ̀ fún yín, mubarakun, tó kún kẹ́kẹ́ fún un tá à ń pè ní ìbùkún. Ìbùkún, oore àgbọ̀ngbẹ, àjẹmọ́tàn, àlòmọ́ṣá mọ́gbó. Ọlọ́run ní nítorí bẹ́ẹ̀, nítorí oore tó wà nù rẹ̀ ní fattabi'uhu, ẹ tẹ̀lé, wattaqu, kẹsì páyà, ẹ páyà kẹ mọ́ dànù, ẹ páyà kó má bàjẹ́, la'allakum turhamun. Èyí náà ó jẹ́ sábàbí tẹ́ fi dẹni ìkẹ́, ẹni àánú, ẹ̀ẹ́dẹ̀ni tí kẹ́ ó tọ́ sí, ẹ̀ẹ́dẹ̀ni tá àánú ó wá rí. Inna min jawanibi barakatil Qur'ani allati awlaha ash-shar'u inayatahu barakatil majalis allati yutla fiha adh-dhikru al-hakim wa tudrasu fiha ahkamuhu wa tuta'allamu tariqatu tilawatihi tilawatan wastima'an wa insatan ayyan kanat tilka al-majalis qalla zamanuha aw tal. Ọ̀rọ̀ albarka tí ń bẹ nínú ìjókòó alukur'an, ìjókòó wo la ń pè ní ìjókòó alukur'an? Òun ni kẹjá kọ́kọ́ gbọ́ yé o. Ìjókòó wo ni ìjókòó alukur'an gangan? Almajalis allati yutla fiha adh-dhikru al-hakim. Àwọn ibi tó bá ti já sí pé ihun tó pa àwọn èèyàn pọ̀ ń bẹ̀ ni pé wọ́n ń ka alukur'an ní kíkà tọ́lọ́run bá ń fẹ́, wa tudrasu fiha ahkamuhu, Àbí jókòó tó ṣe wípé ihun táwọn ń kà níbẹ̀ ni pé àwọn ìdájọ́ tí ń bẹnu Al-Qur'an ni wọ́n ń yọ jáde lọ́kọ̀ọ̀kan náà ń ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn pé ẹ gbọ́ báyìí Ọlọ́run sọ báyìí o, ẹ gbọ́ yìí Ọlọ́run sọ o, ẹ gbọ́ yìí Ọlọ́run sọ o. Wa tuta'allamu tariqatu tilawatihi. Àwọn ìjókòó tó ṣe wípé àwọn èèyàn ń kọ́ báwo làwọn ó ṣe ka Al-Qur'an tilawatan ní kíkà, wastima'an àbí wọ́n jókòó àwọn ń tẹ́tí gbọ́, wa insatan táwọn èèyàn sì pa lọ́lọ́ tí wọ́n mọ́ gbọ́ kán mọ́ fàròyé bọ́ àbí kán mọ́ ṣiṣẹ́ mi. Wọ́n jókòó, wọ́n para mọ́, wọ́n ń fetí gbọ́ ohun tí Qur'an wí. Ayyan kanat tilkal majalis, èyí yòówù tó lè jẹ́ nínú àwọn ìjókòó yìí, èyí yòówù tó lè jẹ́ nínú àwọn ìjókòó yìí. Ìjókòó pípẹ́ ní wákàtí 2, 3, 4 ní, àbí kò tiẹ̀ ju ìṣẹ́jú 5, 10 lọ. Àbí bẹ́ẹ̀ kọ́, kì í ṣe ń gbé àjọ papọ̀ lágbolé kan náà àbí ní mọ́ṣáláṣí kan, ṣùgbọ́n bẹ́mi àti yín jọ ń wora wa yìí, ẹ̀yin wà ń lé ẹ̀ ń wo tẹlifíṣọ̀n, àbẹ́rí WhatsApp lẹ́gbẹ́ ń wo, àbẹ́rí YouTube lẹ́gbẹ́ ń wo tiyín, àbẹ́rí Twitter lẹ́gbẹ́ ń wo tiyín. À ń lo àwọn ẹ̀rọ ìgbàlódé tọ́lọ́run bá fi ṣe ìrọ̀rùn sínú ayé wa náà làwa fi ń tẹ̀lé ẹ̀kọ́ Al-Qur'an, là ń tẹ̀lé kíkà rẹ̀, là ń tẹ̀lé ìmọ̀gbọ́gbọ́yé rẹ̀, là ń tẹ̀lé àlàyé báwo náà ṣe ń kà á. Ọ̀nà táwa ń gbà fi jókòó pọ̀ lọ Al-Qur'an nìyẹn. Èyí yòówù tó lè jẹ́ èèyàn ọmọ ìyá mi. Faqad habbaha min jazalil fadaili arba'a. Àwọn ọlá ká máa jókòó Al-Qur'an ọ̀nà mẹ́rin lànà bí lè kalẹ̀ fún wa, èyí yòówù tó lè jẹ́nu jókòó náà sẹ́ẹ̀. Mọ́sálásí lọ́lọ́ jókòó ni, ilé kéwú ni, ẹláyè kan ládùúgbò yín ni, orí ẹ̀rọ báyìí ni, ti ràdíò ló ń gbọ́ ni, ti tẹlifíṣíọ̀n ni, ti pọ̀tábìlì ni. Ihun tọ́lọ́hun sáà fi ṣèkẹ́ rẹ tó fi ń lu ayé lọ́wọ́lọ́wọ́, ìwà ń jẹ́ ìrànlọ́wọ́ kan fún ẹ tí wọ́n fi ń jókòó Al-Qur'an. Ọmọ ìyá mi, kí rẹ kú oríire, kí àwọn ọmọ ẹ kú oríire, kí ìyàwó ẹ kú oríire, kí àwọn aráalé ẹ kú oríire tó bá ti já sí pé eléyìí báyìí ń bẹnu ayé yín. Ọlá mẹ́rin lànà bí lé kalẹ̀ fún gbogbo ẹni tí bá ń jókòó Al-Qur'an, nítorí pé Qur'an kitabun anzalnahu mubarak, tírà tó kún kẹ́kẹ́, tó kún tí ò ṣe é ròyìn dópin, tá a lè sọ bí tí àlà orí ẹ̀ dúró sí. Ọlá kọ̀ọ̀kan nínú àwọn ọlá mẹ́rẹ̀ẹ̀rin tánàbí sọ, kò sí kan tó já kẹgbẹ́ pọ̀ lu ayé àti gbogbo ohun tí ń bẹnu ayé. Ilé ayé ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀kan nú àwọn ọlá mẹ́rin débi ká wá sọ pé ẹni tó bá rí gbogbo ohun tó wà nú ayé o, òun náà ń ṣẹgbẹ́ pọ̀ lu ẹni tó rí ọ̀kan nínú àwọn ọlá náà, ká tó máa lẹ́ni tó rí mẹ́rẹ̀ẹ̀rin kó. Allahu akbar, Allahu akbar. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ gbọ́ ọ̀rọ̀ àti gbọ́ tẹ́lẹ̀, èyí tá a tún fẹ́ gbọ́ yìí náà ó súnmọ́ ẹni tó gbàgbé yóò rántí, ẹni tó rántí yóò tún máa rí nǹkan kan fi kún wẹ́ bẹ́ẹ̀ ni, ẹni tí ò tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀ òun náà mọ̀ nìyẹn. Ìkí àtọ́lá kúmọ̀ lọ́ba ó ní majtama'a qawmun, ànírí ìjọ kan, ànírí àwọn èèyàn kan káwá rí pé wọ́n kójọ fi baytin min buyutillah, kárí pé wọ́n jọ kójọ sí ọ̀kan nínú àwọn ilé Ọlọ́run. Yatluna kitaballah, wọ́n ń ka tírà Ọlọ́run. Wa yatadarasunahu, wọ́n wá ń kẹ́kọ̀ọ́ tí ń bẹ nínú rẹ̀, wọ́n jọ ń kọ́ra wọn, èèyàn kan ń ṣàlàyé fáwọn ẹni tó kù, wọ́n jọ ń bira wọn pé kí leléyìí, kí ló wà ń bí, kí náà ń pe tí bí.
Ìdájọ́ olówà ń bí? Wọ́n ń kọ́ láàrin ara wọn, tafsiru ẹ̀ ni wọ́n ń kà ní, ayatul ahkam nínú ẹ̀ ni wọ́n ń kà ní, asbabu nuzul ni wọ́n ń kà ní, ihun yòówù tó lè jẹ́, wọ́n sá dìrọ̀ mọ́ Quran, wọ́n dìrọ̀ mọ́ àwọn ọ̀rọ̀ tó yípo lára al-Quran, wọ́n ń gbìyànjú àti máa gbé yẹ̀wò, wọ́n sì jọ wà pọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, èèyàn kan ń ṣe àwọn ẹni tó kún wò níbi yòówù tí wọ́n lè wà. Ọlọ́run láàní, Ànábì sallallahu alaihi wasallam ó láàní rí àwọn èèyàn kan kí wọ́n máa ṣe irú ẹ̀ illa àyàfi kó já sí wípé nazalat alayhimus sakina, ìfàyàbalẹ̀ ó sọ̀kalẹ̀ wá bá wọn. As-sakina, ìfọ̀kànbalẹ̀. Wa ghashiyatuhumur rahma, àánú ó bò wọ́n ká, ìkẹ́ àánú yóò yí wọn ká, yóò bò wọ́n mọ́lẹ̀, yóò ṣọ̀ wọ́n. Wa haffatuhumul malaika, àwọn màláíkà ó jókòó tì wọ́n, wọ́n rọ̀ kiri ká wọn. Wa dhakarahumullahu fi man indahu, Ọlọ́run ni ẹ forúkọ wọn sínú orúkọ àwọn ẹni tó jẹ́ ní mi. Ọlá mẹ́rin ni ó wá yẹ ká rí àwọn ọlá yìí, ká rí wọn gbọ́yé lẹ́yọlẹ́yọ, kọ́kọ́ máa jẹ́ ọ̀rọ̀ gbọ́rọ̀ gidi tá ti gbọ́ bá a ṣe máa ń gbọ́ náà. Hadith yìí, hadith tó lálàáfíà ni o. Imam Muslim ló gbà wá nínú ẹgbà wá. Àwọn afáàní wa taqyidu al-ijtima'i fil masjidi qaydun aghlabiyyun la mafhuma lahu. Ṣẹ̀rí gbọ́dọ̀ ń pé àníra àwọn kan kí wọ́n kójọ sí ọ̀kan nínú àwọn ilé Ọlọ́run. Ànábì ló ní lílo òun ló pọ̀ jù, ló yá jù, la máa ń sábà lò jù, la máa ń sábà ṣe. Kò di lọ́wọ́ àwọn ìkójọ lérí ọwọ́ míì. Mọ́sálásí la mọ̀ ní ilé Ọlọ́run, òun ni ànábì lò jù sallallahu alayhi wa sallam, nítorí pé òun ni ambassadà àkọ́kọ́ tí ànábì fi ṣe ilé ẹ̀kọ́ fún àwọn sọ̀hábà tó sì gbé ìlànà ẹ̀ kalẹ̀ bẹ́ẹ̀. Lónìí àwa ta sọ mọ́sálásí di kí ìṣe politique, kápẹ́ àwọn sákìyèsí ìhun tánàbí pé kọ́ nìyẹn. Mọ́sálásí ìṣe ilé ìnàjú, kì í ṣe ilé ìtajà, kì í ṣe ilé àwọn dèbà ọ̀rọ̀ ayé. Ṣùgbọ́n ohun tó máa ń gbé ṣe nu mọ́sálásí gangan ọ̀kan lànàbí tọ́ka sí yìí. Ara àwọn èèyàn tí wọ́n jókòó ń bẹ̀ tí wọ́n máa kọ́ ẹ̀kọ́ alukur'an, wọ́n máa ka Qur'an. Àmọ́ dandan kọ́ ni kó jẹ́ pé mọ́sálásí nìkan náà ti máa ṣe kí oore báyìí tó kàn wọ́n. Ànábì lo èyí tí máa ń pọ̀ jù, tó gbọ́dọ̀ pọ̀ jù, tá a máa rí jù, fi sọ wípé ọ̀nà yòówù tẹ̀lé gbà ṣe o, ó ṣe déédéé. Ara àwọn ẹni tó jókòó pọ̀, ìyàwó àti bàbá àti àwọn ọmọ wọn lè jọ jókòó nulẹ̀ káwọn náà máa ṣe irú iṣẹ́ yìí. Àfa àtàwọn ọmọ lékéwú wọ́n jókòó lékéwú, àwọn náà máa ṣe irú iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ náà ni èyí ta jókòó tá ń ṣe yìí, tẹ̀yin náà ń wò, tẹ̀ ń gbọ́, tẹ̀ ń tẹ̀lé. Àwọn afáà ní ẹgbà wa mi tún wá tó ṣe wípé ànábì sallallahu alaihi wasallam kò tiẹ̀ wá dárúkọ pé mọ́sálásí, kò dárúkọ ilé Ọlọ́run, ó gbé kalẹ̀ bẹ́ẹ̀ ni lórí pé àwọn ẹni tó bá ti dìrọ̀ mọ́ Kùránì láyè kan o. Faya'ummul fadlu kulla ijtima'in bayna ithnayni fa akthar. Ló fi já sí pé ọlá ni yóò mọ kárí gbogbo ibi tó bá ti já, ìbájẹ́ èèyàn méjì lójókòó náà ń kẹ́kọ̀ọ́ alukur'an, náà ń ka Kur'an, náà ń ṣàlàyé àwọn tí ń bẹnu alukur'an, ò bá jẹ́ èèyàn méjì débi gbọ́n tó wá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ọlá náà ti bẹ̀rẹ̀ lórí wọn náà nìyẹn. Ní àyè yòówù tí wọ́n lè wà, tí ìbá ti ṣe àyè ìfọnúfọ́ra, tí kì bá ti ṣe àyè tí ò tọ́ ká jókòó ká là ń ka Qur'an. Ó ti ráwọn èèyàn ń pagbo, eléré ń ṣeré, ìwà lọ jókòó ń bẹ wà lóun ka Qur'an. Òun yẹpẹrẹ ọlá tí ń bẹ fún Qur'an nígbà náà. Bal kódà gan Raja hadha al-fadla ba'du ahli al-ilmi lil-mufrid wa in lam yakun ma'ahu ahad. Àrínú àwọn onímọ̀ tí wọ́n sọ pé kódà kó jẹ́ èèyàn kan ló jókòó fún rẹ̀ ní ka Qur'an, ní kẹ́kọ̀ọ́ al-Qur'an, ní gbéyẹ̀wò, ní ronú sí Qur'an, ní gbìyànjú àti mọ tẹ̀lé àwọn ìtumọ̀ tí Qur'an mú wá, ní gbéyẹ̀wò, ní nǹka lòun náà ń tún gbé, kójó òun nìkan kẹ́nìkan mọ́ kun ọlá náà ó kàn òun náà. Àrínú àwọn àfáà tó sọ̀rọ̀ níbẹ̀. Inna majlis al-Qur'ani mahallu nuzuli sakina. Gbogbo àyè tí wọ́n bá ti jókòó tá ti ń kọ́ al-Qur'an, àkọ́kọ́ ohun tá a bá ń bẹ̀ ni pé ààyè kan ní tí ìfọ̀kànbalẹ̀ máa ń sọ̀kalẹ̀ wá bá ẹ. Àìrójú àìráyè bá ẹ níbi iṣẹ́, níbi ọjà, lérí ọ̀rọ̀ ìyàwó, lérí ọ̀rọ̀ ọmọ, lórí àlàáfíà. Kí ló dé? Kí là ń fà? Ṣebí mùsùlùmí ni ẹ, òun ṣe Allahu Akbar, òun ka Fatiha, wá bí tán ti ń kọ́ Qur'an kí wọ́n náà bá wọn jókòó, tí ẹ jókòó kò mọ́ bá wọn gbọ́. Ọlọ́run bá ọba àlékè ọlá nínú àwọn ọ̀rọ̀ tí ó fi rin ànábì kàkí sallallahu alayhi wa sallam àti gbogbo ẹni tó bá gba ànábì gbọ́ àti gbogbo ẹni tó bá mọ iye alukur'an. Ọlọ́run ní ma anzalna alayka alukur'an litashqa. A sọ kur'an kalẹ̀ ń gbé kó gbà kó dì mọ́ kó tó padà wá tààrà ẹ̀ sórí ibú láyé láyé. Gbogbo ohun tí ń jẹ́ ìbànújẹ́ rẹ, kur'an jìnnà sí ẹni ìbànújẹ́ fi pọ̀. Jẹ́ kó wọnú ayé ẹ nísìnyí, ó rí i pé yóò gba ìbànújẹ́ dànù. Bí ìbànújẹ́ da kó jókòó lẹ́gbẹ̀ẹ́ ibi tí kur'an gbé wà. Ohun tí ò yí ẹ nìyẹn. Jẹ́ kí kur'an wà ń tòsí ẹ, kó gbéwèé dání kọ́ la sọ o. Jókòó bí tán ti ń ka Qur'an kó fi máa fi ti kọ́, àbí wọn náà máa lọ kọ́, wọn náà mọ̀ ká kí ni ṣe é, bẹ̀rẹ̀ sí ni mọ̀ ká. Kódà bó o bá rí yàn kan, jókòó níwọ̀ nìkan. Ọmọ ẹ ọlọ́dún méjì mẹ́ta wà pẹ̀lú ẹ, fàásẹ̀gbẹ́ ẹ jókòó kẹjọ mọ̀ ká. Wọ́n àtìyàwó ẹ jókòó kẹjọ mọ̀ gbé yẹ̀wò. Ọlọ́run ní ma anzalna alayka al-Qur'ana litashqa. Ṣé wọ́n gbọ́? Ọlọ́run ní mi sọ Qur'ani kalẹ̀ fún ẹ kí n mọ̀ pé ẹ sì díẹ̀ ń gbé dìímọ̀ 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 kó ba lè fi sórí ó lè sórí ibú pọ̀lú ẹ̀ àfi kó sórí rẹ̀. Hudan lil muttaqin. Gbogbo ẹni tó bá gbé payà Ọlọ́run sẹ́mi, Kùránì ó máa jẹ́ ìtọ́sọ́nà fún ìṣòro ayé ẹ, yóò lójú lẹ́sẹ̀kẹsẹ̀, ó sì ní ṣàbámà tó bá bọ́ sálìkìyàmà látara ìpáyà tí ń bẹ fún ẹ àti ọ̀nà àmà tó fẹ́ rí lára alukur'an. Ọlọ́run ní huwa alladhi anzala as-sakinata fi qulubil mu'minin. Fúnra Ọlọ́run ló sọ ìfọ̀kànbalẹ̀ sínú ọkàn àwọn olùgbàgbọ́ òdodo. Liyazdadu imanan ba'da imanihim. Kí ìgbàgbọ́ lè máa lékún. Wọ́n ti jẹ́ ní ìgbàgbọ́ tẹ́lẹ̀, kí ìgbàgbọ́ náà kí ìpele kó tún máa lékún nípò nípele, kán lè máa dẹni ọlá nínú ìgbọ́rọ̀ wọn bá gbọ́. Àtàrà Al-Qur'an ni. Ọlọ́run tó ní wa idha tuliyat alayhim ayatuhu zadatuhum imana. Gbogbo ìgbà tí wọ́n bá ń gbọ́ Al-Qur'an, tó bá ń kà sí wọn létí, ìmánì ó sì máa ga lẹ́mìí wọn fi kún pé masha Allah. Ọkàn wọn á máa balẹ̀, àrídájú máa dé sínú gbèsè ayé wọn. Wa min barakati al-majlis al-Qur'ani an ta'umma sakinatuhu allati tatanazzalu fihi kullu man hadar. Nínú ọlá tí ń bẹ fún ká jókòó al-Qur'an, òun ní pé gbogbo ẹni tó bá bá wọn jókòó bí tán ti ń ka al-Qur'an, kóun náà gan mọ́ bá wọn kà á, kó mọ́ mọ́ nǹkan kan pẹ̀, kó kàn tiẹ̀ jókòó tì wọ́n, ọlá náà ó kàn òun náà. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. A máa wọ̀n pé èèyàn kan ṣiṣẹ́, èèyàn kan gbowó oṣù, bẹ́ẹ̀ kọ́. Ẹ kàn mọ́ pé ẹjọ́ ṣe ni Ọlọ́run ọba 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 tó dáa ni ò ní débẹ̀ àfi kí wọ́n náà gbà nú ẹ̀. Ẹ mọ́ bá wa ká lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o.
Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. A ní ẹni tó jókòó ti àwọn alálùkùránì, ọlá náà ó mọ̀ kàn wọ́n náà. Kì í ṣe àwọn ẹni tí ń kà á, tí wọ́n ń gbé yẹ̀wò, tí wọ́n ń kọ́ ìdájọ́ tí ń bẹ́nu ẹ̀ nìkan lọ lánàá fẹ́ kàn. Ẹni tó jókòó tì wọ́n gan yóò gbà nínú ẹ̀. Onílàákà yóò máa ní ẹ̀wọ̀ ṣé àwò, báwo ni tiẹ̀ ṣe fẹ́ jẹ́? Ẹ kọ́kọ́ wo ná. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbàá wa kan ó ní mathalul jalisi salih wal jalisi su. Tabaníká fún yín lápèjúwe ẹni tí ń jókòó ti àwọn ẹni rí, ǹjẹ́ a lè rẹ́ni tí ń ka Qur'an ká mọ̀ pé lẹ́ni rí? Ẹni rí náà láàpè ẹni tí ń jókòó ti ẹni rí. Ànábì ní ẹ mà àpèjúwe rẹ̀, àpèjúwe ẹ dàbí ẹni tó wọ bí tí wọ́n ti ń ta lọ́fíńdà, kó tiẹ̀ mọ́ ra lọ́fíńdà. Níjọ́ míì bí èèyàn bá wọnú ilé tán tí ń ta lọ́fíńdà, wọ́n mú kan wọ́n tẹ̀ sí ẹ lára, àbí kí wọ́n fi pa ẹ́ lọ́wọ́ kí wọ́n náà kó wo òórùn ẹ̀. O lówó tó fẹ́ fi rà á, àbí owó ẹ̀ ò padà ka, àbí kò padà wọ ẹ mọ́, wo òórùn tó fẹ́ bẹ́ẹ̀ jáde. Ìbáǹpò tiẹ̀ wọlé kán tiẹ̀ máa tẹ̀ sí ẹ lára gánmọ́ fún ẹ, ìbáǹpò yípo nínú ilé náà tó bá fi padà jáde, ó rí i pé òórùn náà ò ní dàbí ẹni tí ò wọbẹ̀, yàtọ̀ sẹ́ni tó ti lọ lọ́fíńdà sára tẹ́lẹ̀. Àpèjúwe ẹni rere nìyẹn. Ìbáǹpò jókòó tí àwọn ẹni rere, atẹ́gùn rere ni yóò fẹ́ lù wọ́n náà. Ẹni tí sì ń jókòó tí àwọn ẹni bí, Ànábì sallallahu alaihi wasallam ó ní àpèjúwe rẹ̀ dàbí ẹni tó lọ jókòó tí alágbẹ̀dẹ. Ṣe bẹ́ẹ̀ máa alágbẹ̀dẹ forgeron, àwọn tó ń rọ èmi ní irin ìdáná, irin tá à ń gbé kaná, àbí kọ́kọ́rọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí kí náà wà? Iná pẹ̀lú èéfín. Bẹ́ẹ̀ èèyàn bá jókòó ti irú wọn, ọ̀kan ó ṣe nínú méjì àbí mẹ́ta. Nínú kí ẹ̀yẹ iná ta sí láṣọ kó da láṣọ lu, àbí kí èéfín máa kó bò kó jẹ́ pé aṣọ ẹ̀ ó máa rún èéfín, àbí èéfín ó kò sí lójú tójú ẹ̀ ó pọ́n tí ó máa ṣomi. Bẹ́ẹ̀ náà ni tí èèyàn bá jókòó ti àwọn ẹni bí, bátẹ́gùn wọn ó ṣe máa fẹ́ ló ń tọ̀hún nìyẹn. Ọ̀kan nìyẹn nínú àwọn ohun tó fi hàn wá pé tí èèyàn bá jókòó ti Al-Qur'an, ọlá tí ń kàn wọ́n ó kàn onítọ̀hún náà. Ṣọlọ́run wà ní ìwọ́kọ̀mbẹ̀ ni, Ọlọ́run náà ò rorò débẹ̀. Tá a bá sì wọ̀rọ̀ Anábì sallallahu alaihi wasallam, ó láwọn ẹnìkan ò ní jókòó ti ìmọ̀ fi Kùránì fi najú níbi kíka rẹ̀, kíkọ́ rẹ̀, kíkọ́ ìdájọ́ ọnú rẹ̀, kíkọ́ àlàyé rẹ̀, gbígbọ́yé, àyàfi kíkí ni ìfọ̀kànbalẹ̀ kó dé sínú ìgbésí ayé wọn. Gbogbo ìṣòro tó bá ní láti èní lọ, ọ̀nà àbáyọ ní fún ẹ, lọ jókòó tìbí tán tí ń ka Quran. O níbìkan tó fẹ́ lọ, gbé Quran sínú portable kó máa gbọ́, gbé sínú CD àbí báwo náà pé kó máa wò lórí tẹlifíṣọ̀n. Èyí tó fi jókòó ti fíìmù jákujàku, fíìmù Yorùbá àbí kílẹ̀ ń pè é, máa wo Al-Quran lórí satellite, sí Kaaba, sí Saudi, àbíbi tó bá wù ẹ́. Ó bá ṣí ṣẹ́ni Ikra, ó bá ṣí ṣẹ́ni Sunna TV, ó ń gbé gbogbo ohun tí wọ́n fẹ́ gbé wá lórí Sunna TV, Kùránì yìí náà ló dìrọ̀ mọ́. Kùránì ló dìrọ̀ mọ́. Gbogbo wá sí wọn náà fẹ́ ṣe tí kìí ṣe ayé Kùránì náà fẹ́ ká, ìdánilẹ́kọ̀ọ́ wọn náà fẹ́ ṣe tí kìí ṣe ń gbénu Kùránì náà ti mú wá. Ihun táwọn bí ń sọ nìyẹn, sallallahu alayhi wa sallam. Ó ní wa ghashiyatuhumur rahma, àánú ó bò wọ́n ká. Lọ́tún wọn, àánú Ọlọ́run náà máa bá pàdé. Lósì wọn, àánú Ọlọ́run, wájú lẹ́yìn lókè nílẹ̀, wọ́n máa yínú àánú ni bí ẹni yínú omi. Bí èèyàn bá kó sódò òyìnbó ni òní tutù lára ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn alálùkùránì àtàwọn ẹni tí ń jókòó tì wọ́n, gbogbo oríkèé wọn ni ó máa tutù fún àánú Ọlọ́run. Kódà ihun tí ń wọ́n lẹ́mìí tán tí ìfẹnu béèrè, àánú ó bá tọ́lọ́wọ́n bá ó sì mọ yanjú ẹ̀ fún wọn.
Wa hafatuhumul malaika, àwọn màláíkà ó yí ipò wọn, wọ́n rọ kiri ká wọn, wọ́n jókòó tí wọn. Ẹ̀yin náà sáà mọ àwọn màláíkà, ọmọ ogun Ọlọ́run tí wọ́n jẹ́. Ẹ wo Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó wá fi ọ̀rọ̀ mi fi láyé wa dáadáa. Ó ní inna lillahi malaika yatufuna fi turuqi yaltamisuna ahla dhikr. Bílẹ̀ kan bá ti mọ́, bílẹ̀ ṣe mọ́ tílẹ̀ ń ṣú, àwọn màláíkà kan bẹ, iṣẹ́ kan ni wọ́n gbà lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ò mọ̀ lọ káàkiri orílẹ̀ ni ní gbogbo wákàtí. Nǹkan ẹyọ kan ni wọ́n wá, òun làwọn ẹni tó jókòó ti pé wọ́n ń ṣèpèrè Ọlọ́run níbi Alukur'an, wọ́n ń ṣèpèrè Ọlọ́run, wọ́n ń ṣèrántí Ọlọ́run, wọ́n jókòó fún ìranù ayé, wọ́n mọ̀ sọ̀rọ̀ ayé, wọ́n jókòó ti ìmọ̀ sọ̀rọ̀ Ọlọ́run, ìmọ̀ tú ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ̀ kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ̀ ṣèrántí Ọlọ́run pẹ̀lú àwọn gbólóhùn. Wọ́n mọ̀ wá wọn ká, wọ́n mọ̀ wá wọn ká lórí ilẹ̀. Fa idha wajadu qawman yadhkuruna Allaha tanadaw. Nígbà wọn bá wá rìn lọ, ìkan méjì nínú wọn bá ṣe kò ń gé àwọn ẹni tí wọ́n jókòó níbi tí wọ́n ti ń ṣèrántí Ọlọ́run, irú èyí tẹ̀yin náà ń gbọ́ yìí, tẹ́ jókòó tẹ́ ń gbọ́, tí wọ́n bá ṣe kò ń gé yín, tanadaw, wọ́n mọ̀ wá pera wọn lórí ìwọ gbàbí kémi gbàbí kó ń tọ̀ ń gbọ̀ ọ́n, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, halummu ila hajatikum, ihun táwọn wá mo rí mo ti kàn bí o, ẹ má bọ̀ wá. Wọ́n mọ̀ wá bọ̀ wá pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, wọ́n ṣara wọn jọ, gbogbo wọn fẹ́ kó jọ síbẹ̀. Hafatuhumul malaika, ihun táwọn bí sọ nìyẹn sallallahu alayhi wa sallam. Àwọn màláíkà ó yí ká àwọn alálùkùránì, àwọn tó jókòó ti alukur'an, tí wọ́n kọ́ alukur'an, tí wọ́n ń kà, àwọn màláíkà ó jókòó ti wọn. Wọ́n máa pera wọn halumu ila hajatikum, ó yẹ wá ihun táwọn wá lọ náà láti rí. Qala fayahufunahum bi ajnihatihim ila samaa. Allahu akbar. Wọ́n á fi ọwọ́ wọn, àwọn ìyẹ́ wọn, wọ́n fi bo àwọn ẹni alálùkùránì yìí. Wọ́n pa àwọn ìyẹ́ náà, ọ̀kan wọn fi kan yóò máa gbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ onítọ̀hún, yóò wà bẹ́ẹ̀ títí wọ́n fi bò wọ́n bẹ́ẹ̀ títí fi gun sánmà lọ. Allahu akbar. Ila sama ìdúnìyà, wọ́n fi gun sánmà tó súnmọ́ ayé. Qal fayasaluhum rabbuhum, ọba wọn tó ti mọ gbogbo ẹ̀ tẹ́lẹ̀ ó tún mọ bí wọn. Wa huwa a'lamu minhum, ó sì ti mọ̀ jù wọn lọ. Kódà ó mọ ohun tí àwọn ẹni ní jókòó tì ju àwọn màláíkà pàpà lọ. Ma yaqulu ibadi, ẹ̀yin màláíkà, àwọn ẹrú mi tẹ lọ bá tẹ rọ kíríkà tẹ rọgbọ tí wọ́n yìí, kí ni wọ́n ń sọ? Fayaqulun, wọ́n mọ̀ wá sọ wípé yusabbihunaka wa yukabbirunaka wa yahmadunaka wa yumajjidunaka. Wọ́n ń yìn ẹ́ ni, wọ́n ń ṣàfọ̀mọ́ ẹ ni, wọ́n ń gbé ẹ tóbi ni, wọ́n ń dúpẹ́ fún ẹ ni. Ọlọ́run ní hal ra'awni, ṣé tí wọ́n fi dìrọ̀ mọ́ ìtàn ṣe ní ṣán fojú rí mi ni? Anábì ní àwọn màláíkà wọn máa ní la wallah, àfi ẹ fi búra, wọn máa rí ẹwọ Ọlọ́run. Ọlọ́run máa ní fa kayfa law ra'awni, bí wọ́n ṣe múra kankan sí di ìrántí èmi Ọlọ́run ni, tán bá lọ rí mi tẹ́lẹ̀ ní kọ́. Qal, anábì wa ní fayaqulun, wọ́n máa sọ pé law ra'awka kanu ashadda laka ibada, tí wọ́n bá fi lọ́ fojú gan ní ẹ tẹ́lẹ̀ ni, ìṣọwọ́ sí ṣe ìbádà fún ẹ ó tún lágbára lára àwọn jù bẹ́ẹ̀ lọ. Tó wa ashadda laka tamjida wa akthara laka tasbiha, ìgbé títóbi fún ẹ yóò ní agbára, ìṣàfọ̀mọ́ rẹ yóò lékan sí lára wọn. Qal, anabi tó wá ní yaqul fama yasalunani, kí ni wọ́n fi ń wá, kí ni wọ́n fi ń béèrè lọ́dọ̀ mi, ihun tí wọ́n ń ṣe ni. Ọlọ́run mọ̀ béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn màláíkà, wa huwa a'lam minhum, ó sì ti mọ̀ jù wọn lọ. Qal, anabi ní yasalunaka aljanna, àwọn màláíkà ó ní aljanna rẹ ni wọ́n ń béèrè, kán lè wà aljanna náà fi ṣe wo ohun tí wọ́n ń ṣe ni, kẹ́lẹ̀ wà aljanna náà lè fi ń wo Sunna TV, lè fi ń gbọ́ ìdánilẹ́kọ̀ọ́. Qal, anabi wa ní yaqul fama hal ra'awha, Ọlọ́run mọ̀ bí wọ́n gbé, ṣé wọ́n rí aljanna tí wọ́n ń béèrè ni? Àwọn màláíkà ní la wallahi ma ra'awha, àfíẹ́ fi búra, wọn àmọ́ fojú gan ní aljanna, wọ́n kàn gbà á gbọ́ látẹnu ànábì ńgbà tí ànábì ti sọ ni.
Sì wà lẹ́mìí wọn, wọ́n sì ràn kan pa àwọn fẹ́ wọ̀. Ọlọ́run máa bi wọ́n pé tó bá ṣe ń gbé wọ́n rí tẹ́lẹ̀ ní kọ́. Àwọn màláíkà wá dáhùn, wọ́n ní tó bá lè ṣe ń gbé wọ́n rí ní ìṣọwọ́ sí mọ́ ṣojú kòkòrò àti ìwọ náà yóò tún lé lára wọn jù bẹ́ẹ̀ lọ. Wọ́n kàn gbúrò ni o, nígbàgbọ́ bá jókòó tán bá tó wà lọ fojú gán ní ẹ̀ tẹ́lẹ̀, yóò lé o. Ọlọ́run tún máa bí wọ́n gbé òkè, kí ni wọ́n wá ń sá fún? Ẹ̀rù kí ní bà wọ́n gan? Àwọn màláíkà wọn máa dáhùn pé wọ́n ń bẹ̀rù ìyà ẹni, wọ́n fẹ́ wọ náà ni, wọ́n fẹ́ wọ náà ni, wọ́n ń sá fún náà ni. Ọlọ́run máa ní ṣé wọ́n fojú gan ní iná ni? Àwọn màláíkà wọn ní la wallah, abúra pọ̀ lórúkọ rẹ̀ pé wọ́n rí iná, ìròyìn náà ni wọ́n gbọ́, wọ́n sì gbà gbọ́, wọ́n sì mọ̀ pé ń bẹ, wọ́n sì mọ̀ pé yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wá ń sá, wọ́n wá ń bẹ̀rù pé kí ìyà náà má jẹ́ tàwọn. Ọlọ́run wa ni tó bá ṣe ń gbé wọ́n rí tẹ́lẹ̀ ní nǹkan. Àwọn màláíkà wọn ní tí wọ́n bá lọ fojú gan ní ẹ̀ tẹ́lẹ̀, sísá wọn ò tún le gan o, wọ́n lọ pátápátá. Qal, anabi wa ni fayaqul, ọba àlekè Ọlọ́run wa ní fa ushhidukum anni qad ghafartu lahu, mo búra fún yín, mo ti foríjì gbogbo wọn. Allahu akbar. Ọmọ ìyá mi, nínú ohun tí ń jẹ́ kí ìṣòro le nínú ayé ẹ̀, tọmọtọmọ, tẹbítẹbí, tiṣẹ́tiṣẹ́, tàláfíà tàláfíà, ẹ̀ṣẹ̀ ni. Ọ̀nà tó lè fi rí àkóyọ òun ni kò jókòó tí àwọn tí ń rántí Ọlọ́run, àwọn tó jókòó tí tírà Ọlọ́run. Ọlọ́run ó mọ̀ sọ fún àwọn màláíkà pé mo búra fún yín, mo ti foríjì wọn. Qal, anabi wa ni yaqulu malakun minal malaika, màláíkà kan ó mọ̀ wá dáhùn nínú àwọn màláíkà náà, fihim fulan laysa minhum, lágbájá báyìí ń bẹ̀ ń bẹ̀, òun kàn jókòó ni, kò sí lára àwọn ẹni tí ń ka Quran, ó kàn jókòó ń bẹ̀ ni, kò sí lára àwọn ẹni tí ń ṣàzíkiri, ó kàn jókòó ń bẹ̀ ni. Já alihaja, òun wá láti bí àbùkátà mi ni, ó wá nájú àbó wá sinmi ni, àbí bẹ́ẹ̀ ń retí àti ríyàn kan ni. Qal, Ọlọ́run máa ní humul julasa, àwọn ẹni tí èèyàn bá jókòó tòótọ́ náà lòun náà jókòó tì ní. La yashqa bihim jalisuhum, gbogbo ẹni bá jókòó tì wọ́n kì í ṣorí ibú, òun náà nípinnu ẹ̀. Allahu akbar. Ọmọ ìyá mi, kí ló dé o ráyè fún àtìmọ́ jókòó tì bí dámọ́ nǹkan Qur'an? O wọlé, o lọ látàárọ̀, o dé báyìí, èyí tó jókòó tó tẹ̀bi tó ti mọ wo Qur'an, fèyí tó ń lọ lọ́tẹ̀ àti wọ àtàwọn ọmọ àtìyàwó, ibẹ̀ kọ́ lórí wà. Ọlọ́run ní ká má gbádùn ayé o, ṣùgbọ́n níwọ̀n ni. Innama hadhihi dunya mata'un qalil. Ṣẹ́rí gbádùn ilé ayé yìí, gbogbo ohun tí ń dùn lára yín yẹn, nǹkan kò lọ títí o, nǹkan gbà díẹ̀ ni. Kí á pa nísìnyí ẹ̀fẹ̀ kù. Ó jẹ́ wábi tó rí wà kó jókòó tí àwọn alálùkùránì. Dìde kó lọ mọ́ṣáláṣí lọ jókòó tí wọn. Ó fẹ́ lọ àbí? Lórí portable WhatsApp tí wọ́n fi ń ṣe pálapàla tó ń gbégbékúgbé sérí statue ni, tó ń wò kí wò lérí YouTube ni, ó ń darí láàmú ni. Ó ti gbàgbé pé ó fẹ́ ṣèṣirò lérí ẹ̀. Tó bá rántí ni, ibi Quran ló lọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ní lọ bí music, ó ní lọ bí àròyé ayé, àwọn aládàpàárọ̀ tó ń kó alárísìkí lọ, àwọn aládàpàárọ̀ tó láwọn ṣe fíìmù tó ń kó alárísìkí lọ, wọ́n mọ̀ ní ọgbọ́n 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 wà nù rọ ni, kò sọ́gbọ́n nù rọ. Ànábì kọ́ sallallahu alayhi wa sallam. Ọlọ́run mọ̀ sọ fún àwọn màláíkà humul julasa la yashqa bihim jalisuhum. Àwọn ẹni tá ń bá jókòó tòótọ́ nìyẹn, ẹni bá wọn jókòó kì í ṣorí ibú. Ẹ á ní pé kí n yọ kó lè kó láàrin òun náà, ìkẹ́ tí ń bẹ fún wọn tí ń bẹ fún òun náà. Ńlẹ̀ bá dá. Ǹjẹ́ lábẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ ya wa, ṣó tún gbọ́ ilé yìí nísìnyí, ó tún lóun ò ní jókòó pọ̀ láwọn alálùkùránì, ó tún ní mo ní program pé lójúmọ́ kan o, èmi náà fẹ́ mọ bẹnu àwọn ẹni tí wọ́n fẹ́ ṣàforíjì fún papọ̀. Èmi náà mo fẹ́ bá wọn jókòó, mo fẹ́ gbọ́ Qur'an. Àníṣe àwọn àfáà ní tó o bá rí ọ̀nà àti lọ bá wọn jókòó mọ́ṣáláṣí nílé kéwú, ibi tí Ọlọ́run sọ ayédẹ̀rọ̀ fún ẹ dé yìí, a bá wọnú ilé ẹ nísìnyí, bóyá tẹ́lẹ̀ tó ń lò, gbogbo ògiri ara ilé ẹ lòun ló fi ṣe tẹ́lẹ̀, lò wá níta rẹ̀ fi rí àforíjì lójúmọ́ kan. Kí ló ń wá? Kí ló ń wá tó tí ì rí? Kí ni ohun tó dùn mẹ́ náà gan tó ju Kùránì lọ lójú ẹ̀?
Ó fẹ́ ṣoríire ni, ó wá foríjì ni. Ala tuhibbuna yaghfiru Allahu lakum. Ẹ nífẹ̀ẹ́ sí kọ́lọ́run foríjì yìí ni. As-sa'ada, oríire, níbo láti rí? La naraha illa fil Qur'an. Inú al-Qur'an láti rí. Ẹ̀yin ọmọ ya wa, nínú ọlá tá a sọ yìí, òun ni wípé wa dhakarahumullahu fi man indah. Allahu akbar. Sana'an alayhim wa mubahatan bihim. Ọlọ́run fi wọn ṣe fáàrí. Yóò ní ẹ̀kọ́ orúkọ wọn sínú àwọn orúkọ àwọn èèyàn tèmi, àwọn tèmi nìyẹn. Hum ahlullah wa khassatuh. Ọlọ́run Ànábì nínú ọ̀rọ̀ mi sallallahu alaihi wasallam, ó ní ahlul Qur'an, ṣẹ́rẹ́ àwọn alal Qur'an níbi kíkà, níbi kíkọ́, níbi mímọ̀, níbi àlàyé, níbi àgbọ́yé, níbi lílò. Hum ahlullah, àwọn ará ilé Ọlọ́run ọba nìyẹn. Ṣọmọlé Ọlọ́run, ó máa dúgbò ẹ̀, ó mọ̀, tó bá fẹ́ mọ̀, wọnú àwọn alal Qur'an, ó débẹ̀. Àwọn ará ilé Ọlọ́run ọba nìyẹn, wa khassatuhu, àwọn tó lọ́run ṣàlẹ̀ ṣàníyẹn. Ẹ forúkọ wọn sínú wọn fún mi. Ọlọ́run mọ̀ sọ bẹ́ẹ̀ fáwọn màláíkà. Wala dhikrullahi akbar. Ká ṣèrántí Ọlọ́run ó ju gbogbo nǹkan lọ. Kò wá sí ohun tó fẹ́ fi ṣèrántí Ọlọ́run tó lè dùn mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó lè dùn mọ́ Ọlọ́run tó dàbí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ mọ̀ nífà. Kò sí ohun tó lè jọ Ọlọ́run ọba lójú tó lè dàbí pé ohun tó jẹ́ tiẹ̀ náà gangan ló ń gbé fún. Masha Allah, ìwọ ló fi gbọ́n jù, ìwọ ló fi kọ́fura jù, ìwọ ló fi kọ́ Ọlọ́run ọba nífà jù. Nínú àwọn ìgbà wa, èèyàn ọmọ ìyá wa, bí èèyàn bá ti dìrọ̀ mọ́ Al-Qur'an, ó ti dẹni ìfẹ́ Ọlọ́run tọ́lọ́run ó nífẹ̀ẹ́. Ànábì sallallahu alaihi wasallam sì sọ fún wa pé inna Allaha idha ahabba fulanan, inna Allaha idha ahabba ahadan, aw inna Allaha idha ahabba al-abd nada Jibril. Tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ ẹrú kan, ọba àlekèọlá tó bá nífẹ̀ẹ́ ẹrú kan, yóò pe Jibril, ọ̀gá àwọn màlẹ́kà, yóò máa ní inna Allaha yuhibbu fulanan fa ahibba. Mo ń jẹ́ kó mọ̀mọ́ ìrẹ́ Jibril, èmi Ọlọ́run mo nífẹ̀ẹ́ lágbájá, ìwọ náà bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́. Fa yuhibbuhu Jibril, Jibril yóò sọ dẹni ìfẹ́, òun náà nífẹ̀ẹ́. Ẹ̀yin náà Ọlọ́run nífẹ̀ẹ́, màlẹ́kà tún nífẹ̀ẹ́. Ṣé bẹ́ẹ̀ yín náà gbọ́ tán Ànábì Muhammad sallallahu alaihi wasallam pẹ̀lú Jibril, ẹ̀yin pé Jibril nífẹ̀ẹ́ Ànábì, irú ẹ̀ lè ṣẹlẹ̀ sí wọn náà, kayfa la. Fayunadi Jibril fi ahli sama, Jibril ó máa pe gbogbo àwọn tí ń bẹ sánmà, ìyẹn láwọn màláíkà. Inna Allaha yuhibbu fulanan fa ahibbuhu, Ọlọ́run ọba lòun nífẹ̀ẹ́ lágbájá o, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́. Fayuhibbuhu ahlu sama, gbogbo ẹni, gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dá sínú sánmà, táwa náà ò mọ iye òǹkà wọn, tá a rí wọn rí, tá a mọ̀ wọn, àmọ́ nígbàgbọ́ pé wọ́n ń bẹ, wọ́n máa nífẹ̀ẹ́ onítọ̀hún. Thumma yuda'u lahu al-qabulu fil ard, Ọlọ́run bọ́ wa ní ẹ̀fun ní kí wọ́n gba tiẹ̀ lórí ilẹ̀. Ọ̀tún mọ̀ fẹ́, òsì ò mọ̀ fẹ́, ẹ bá mi yọ̀ǹda bẹ́ẹ̀ fún lórí ilẹ̀. Ìyẹn ni pé ọ̀tún mọ̀ nífẹ̀ẹ́, òsì ò mọ̀ nífẹ̀ẹ́, wọ́n mọ̀ gba tiẹ̀. Èyí náà hadith kan tí kìí ṣàfihàn rẹ̀ o, ẹgbà wa ni tó lálàáfíà látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ lábẹ́ eléyìí, iyì kan tó ju iyì kájálá al-Qur'an kò sí. Mo ti sọ lọ́pọ̀lọpọ̀ kí tó rán yín létí lẹ́ẹ̀kan sí. Qur'an ju gbogbo nǹkan lọ, kì í kàn kankan àyàfi kí nǹkan náà di nǹkan yìí, nǹkan ọlá, nǹkan àgbéga. Ta ló gbé wórí ilẹ̀? Jibril. Ta ló bá Jibril nínú àwọn ẹ̀dá Ọlọ́run? Kò sí. Ìjọ wo ló gbé wá? Òru Laylatul Qadr. Òru wo ló tún bá òru Laylatul Qadr? Kò sí. Inú oṣù wo ni? Ramadan. Oṣù wo ló dàbí oṣù Ramadan? Kò sí.
Àyè wo ló sọ̀kalẹ̀ sí? Maka. Lórí ilẹ̀ ayé, ìlú wo ló ní àlùbáríkà bíi Maka? Kò sí. Ta náà gbé fún? Muhammad sallallahu alayhi wa sallam. Ta ló wá dàbí Muhammad nínú ẹ̀dá tọ́lọ́run bá dá sórí ilẹ̀? Kò sí. Títí Ọlọ́run ní la ilaha illallah Muhammadu Rasulullah. Bó o bá gba ti Muhammad, o rí tọ́lọ́run bá gbà. Àwọn wo ló wà ní Quran? Àwọn mùsùlùmí. Ìjọ wo ló tún ju àwọn mùsùlùmí lọ lọ́dọ̀ Ọlọ́run? Ààrí. Ọlọ́run ní kuntum khayra ummatin, ẹ̀yin lẹ fi dáa jù, lẹ fi dáa jù nínú àwọn àwùjọ, nínú àwọn àwùjọ tí mo gbé sórí ilẹ̀ ayé. Títí Ànábì sallallahu alaihi wasallam ní khayrukum, ẹni tó fi dáa jù nínú yín. Ẹ mọ̀, àwọn ọmọ bí ta mọ́ kíláàsì nǹkan wa, bí ta kí la mọ́ fi wọ́n orí towó ṣe, orí pòmú láyé. Ànábì sallallahu alaihi wasallam kò fi ilé yẹn fi wọ́n o, ó lẹ́ni tó dáa jù nínú yín lọ́dọ̀ Ọlọ́run, òun lẹ́ni tó mọ Al-Qur'an tí ń kọ́ ẹlòmíì, tó ṣe òdodo pẹ̀lú ẹ̀, tí ò gbé Al-Qur'an sẹ́gbẹ́ kan kó máa lu ayé mi. Díẹ̀ ní nínú pípọ̀ nínú ọlá tí ń bẹ fún pé ká máa jókòó níbi tí wọ́n ti ń ṣèdánilẹ́kọ̀ọ́ Al-Qur'an, níbi tí wọ́n ti ń ka Al-Qur'an, ká máa bá wọn dá sí, ká fetí gbọ́, ká tiẹ̀ kún wọn bẹ̀. Oore tí ó kàn wọ́n yóò kàn wá náà. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó kọtí kún sí o. Ọlọ́run ṣe wá ní ọ̀kan lára àwọn jama al-Qur'an, àwọn ẹ̀ṣà Ọlọ́run. Oore tí ń bẹ fáwọn al-Qur'an má jẹ́ ó fò àwa náà dá. Gbogbo ìgbà tẹ́ ẹ máa gbọ́ eléyìí àti gbogbo ètò tẹ́ ẹ máa gbọ́ lórí Sunna TV, ẹ máa ṣírò ara yín pé nínú àṣẹ Ọlọ́run ẹ ti ń bẹnu àwọn ẹni tí oore báyìí ti ń kàn, yóò kàn gbogbo akalẹ̀. Tó bá rí báyìí, kí ni ká wá sọ fẹ́ni tí ń náwó ẹ̀? Kí ni ká sọ fẹ́ni tí ń ṣiṣẹ́ ń bẹ̀? Kí ni ká sọ fáwọn ẹni tó ṣe agbátẹrù ẹ̀? Ẹ rí i pé bọ́lọ́run bá fẹ́yàn fẹ́ oore, yóò fi ọ̀nà àti débi oore yóò fi ṣe rọrùn fún. Ọlọ́mọ ṣe lè wọ ẹnì kọ̀ọ̀kan wa. Eléyìí ò ní já sọ ọmọ, kò ní já rí ma láàrin mi àti yín. Àtúnjọ mọ nípàdé mi, nípàdé rere. Ọlá ìpín méjì Allah subhanahu wa ta'ala. Hada wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Subhanaka Allahumma bihamdik. Ashhadu an la ilaha illa ant. Astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.